Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Kò ní sí ìdìbò àfi tí àwọn òṣèlú bá ronúpìwàdà. Báyìí ni Olúwa wí, èmi ò tí ì fi ààyè sílẹ̀ fún ìdìbò ọdún 2023 láti wáyé. Àyàfi tí àwọn òṣèlú bá ronúpìwàdà tí wọ́n sì kúrò nínú ìtàjẹ̀sílẹ̀. Bí kò ṣe bẹ́ẹ̀, kò ní sí ìdìbò. Tí àwọn òṣèlú bá yí padà, tí wọ́n yí padà sí èmi Olúwa, nígbà náà ni ògo yóò sọ̀rọ̀. Àmọ́ tí àwọn òṣèlú tí wọ́n bá warùnkì, mo tún tún sọ, kò ní sí ìdìbò ní ọdún 2023. Èdè àìyedè láàrin àwọn ẹgbẹ́ òṣèlú. Báyìí ni Olúwa wí, èdè àìyedè ńlá ń bọ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú. Èdè àìyedè yìí yóò sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Nítorí náà, ẹ sọ fún gbogbo àwọn òdupòdúje kí wọ́n wá agbára èmi Olúwa, kí wọ́n sì wá ìbẹ̀rù èmi Olúwa. Àwọn òṣèlú tí wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ yóò jìyà. Báyìí ni Olúwa wí, àkókò ti tó tí èmi Olúwa yóò jẹ gbogbo àwọn òdupòdúje tí wọ́n ń dupò gómìnà, tí wọ́n ń dupò ààrẹ, tí wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, tí èmi Olúwa yóò jẹ wọ́n níyà nítorí iṣẹ́ láabi wọn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa fún àwọn àsọtẹ́lẹ̀. Chánẹ́ẹ̀lì wa náà ni Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.